Ah, eléyìí gbẹnu tán o, eléyìí gbẹnu tán o. Ẹ má bínú ẹ pé.
Money you didn't get, the transfer you made.
Ṣe ń gbọ́? Ó wá ń change narrative, ó wá ń change narrative ní fídíò tí gbogbo àgbáyé rí, tí àwọn kan sọ wípé Lizzy that we know, she would have scattered that place if truly she did not steal. She would have done this. Yèyé Kudi, ẹ̀ẹ́dẹ̀ analyse ẹnu ìṣó tó wá tọrọ bára bí báyìí, àbí ẹ̀ analyse ẹnu ìṣó? Èmi ni, èmi ni, èmi ni ní ìfẹ́ ọkọ ẹ̀ ooo. Ẹ̀ analyse yẹn, ẹ má rẹ́rìn o, ẹ̀rín máa ń dùn yàn, àbí? Àwọn tó ń jalè lórí social media, àwọn tó ń tọrọ báárà bí ẹnu ìṣó, àwọn tó ń provide voice note fún yín. Yèyé Kudi, mo wà sure pé tó bá jẹ́ wípé mi ò tí ì di speaker, ẹ̀yin máa wà náà tó ti máa rán ọ̀tá mi lọ sí ọ̀run àrèmábọ̀ wọ́n, torí pé speaker ni mí, ẹ̀yin náà mọ̀. But mo like concept tẹ̀lé, ẹ kọ́kọ́ celebrate mi. Ẹ ṣẹ̀ṣẹ̀ wá lọ wá Pastor Risky awòràwọ̀ kó wá máa wòràwọ̀ mi publicly, àbí ẹ wá paint ẹ̀ fún ayé pé mo lọ jà níbẹ̀ náà ṣe fẹ́ dáná sun mí, àbí? Despite the fact pé gbogbo ayé rí fídíò bí mo ṣe look confused, despite the fact pé gbogbo ayé ń gbọ́ nínú fídíò tí mo sọ wípé ẹ fún mi ní fóònù, ẹ gbé fóònù fún mi, ẹ jẹ́ kí n pọkọ mi, ẹ jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀. Yèyé Kudi, ẹ̀yin sì turn around, ẹ turn around. Gbogbo ohun tí mo ṣe yẹn, ẹ̀yin sì wà ń preach fáwọn èèyàn ẹ mo lọ jà ní lọ́tà mi ṣe deserve kan dáná sun ọ̀tá mi. So gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ látijọ́ ọjọ́, Yèyé Kudi, bẹ́ẹ̀ ṣe máa ń fi dúdú pe funfun fún àwọn èèyàn rèé, bẹ́ẹ̀ ṣe máa ń parọ́ fi ti àwọn èèyàn wọ depression rèé, àbí bẹ́ẹ̀ ṣe máa jókòó sórí òbó yín, tẹ́ ṣe máa bá tàwọn ọmọ ọlọ́mọ jẹ́rìí, tẹ́ dẹ̀ bí ti yín. Yèyé Kudi, bẹ́ẹ̀ ṣe máa ń lúgọ, ẹ lúgọ bí èkúté tó ń lúgọ kí èkúté kọjá, ológbò tó lúgọ, ẹ lúgọ káwọn èèyàn níṣòro. Kàkà kẹ́yìn wọ àsìkò ìṣòro yẹn kẹ́ stage show, lágbájá má ro o, àti dúpẹ́ o, ẹ̀yin ìyá lọ́jà ń tẹ́ ṣe yẹn ò dá o, ojú àbùkù náà máa fi wo àwọn ọ̀rọ̀ ọjà o. Ó dá, ṣe fẹ́ kí àwọn ọmọ Yíbò take over ni? Ṣe fẹ́ kí àwọn ọmọ Yíbò gba ọjà lọ́wọ́ wa ni? Ṣe fẹ́ kí àwọn ọmọ Haúsá gba ọjà lọ́wọ́ wa ni? Ẹ̀yin Yorùbá, ẹ̀yin Yorùbá tẹ̀ kí ń tà tẹ́lẹ̀, ẹ̀yin Yorùbá tó jẹ́ pé Yíbò ló máa lọ import wá, ẹ máa lọ kó lórí wọn ni tẹ́ máa wá tún tà. Ẹ ń ṣe bàràǹdà, ẹ tún fẹ́ dáná sun odidi olókìkí olórúkọ nílẹ̀ Yorùbá tó dẹ̀ ń sọ Yorùbá ẹgbẹ́ yín. Kí ló lè ṣe fún yín? Yèyé Kudi, tẹ̀yìn bá sọ yẹn, àbí ẹ lè sọ, torí ẹ kì í ṣerú ẹ̀dá bẹ́ẹ̀. Ẹ̀dá tó lótìtọ́ lẹ́nu, tó lótìtọ́ lọ́kàn, tó lótìtọ́ nínú ẹ̀jẹ̀ ló máa ń sọ òtítọ́. Ẹ̀dá tó ń fẹ́ kí ọmọlàkejì ẹ̀ ga nínú ayé ló máa ń sọ pé no, ẹja ṣe lè báyìí, ẹ má jà ṣe lè báyìí. Tẹ́yìn bá ṣe bẹ́ẹ̀, ayé aparẹ́, àbí? The only thing tẹ́ ń sọ fún wa ni wípé láàrin ọjà, àbí kí Yorùbá máa dáná sun ẹni tí kò ṣẹ̀ wọ́n, tí kò rò wọ́n. Ẹ̀ ń justify wípé mo lọ sí ibẹ̀, ẹ parọ́ mọ́ mi pé mò ń bá wọn jà. Ẹ̀yin àtolórí burúkú awáyé má ṣe eré pásítọ̀ tẹ́ lọ gbé wá, àbí ẹ parọ́ mọ́ mi, tẹ́ dẹ̀ mọ condition, tẹ́ ẹ bá tiẹ̀ lọ́pọlọ, ẹ ṣáà lójú, àbí ẹ̀ka count charges yẹn, ẹ̀ka court count charges yẹn, ká sọ pé ẹ lójú, ẹ láwọn tó ń bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbàgbé kó jẹ́ Lizzy Anjorin, ẹ jẹ́ ká sọ pé lòmíì ni. Ṣé tó bá gbé ọjà kalẹ̀ tí owó ńlá àbí owó kékeré tó bá dájà sílẹ̀, ṣé ká dáná sun kọ́sítọ́mà ni? Yorùbá wo ló wà reasonable tó jẹ́ olórúkọ láàrin ilẹ̀ Yorùbá táwa sọ pé òun lọ síwájú Yorùbá lọ rajà mọ́?
Nǹkan tẹ́ ẹ ṣe yẹn kò sí bí ó ṣe ní affect business Yorùbá. That is why some dignitaries prefer to buy from online than going to market. No dignitaries go to market anymore. Àbí instead kẹ́ sọ̀rọ̀, kẹ́ sọ̀rọ̀ tó tútù, kẹ́ sọ̀rọ̀ tó dáa, kẹ́ fi platform yẹn educate àwọn. Ẹjọ́ la pé mo nífẹ̀ẹ́ yín, ẹjọ́ la pé mo nífẹ̀ẹ́ yín, mo dẹ̀ sì lè ẹ́ńtà yín. Ẹjẹ́ á máa mú bọ̀.
The so so time, I didn't see it and blah blah blah. That assuming she used diplomacy, you understand? You know, she
Look at this pathetic idiot. Adimbi, she used diplomacy. Anybody tí Èkúdí bá wá fún, tó bá wá fún, Ọlọ́run sọ pé ayé ẹ fẹ́ bàjẹ́ ni. She's a blackmailer now. Adimbi, she used diplomacy. Ṣe rí nǹkan tó ṣe? Adimbi, she was even telling me that I was not being diplomatic enough. Ni wọ́n ṣe lọ yọ táyà àti petrol tó fẹ́ fi sun ní. Ẹ rí, ẹ gbọ́ nǹkan tó ń jáde lẹ́nu ẹni yìí ni. Adimbi, she was being, because orúkọ tí wọ́n fi ń bá, those of you that said I should not talk, okay, imagine pé mi ò sọ̀rọ̀, case dẹ̀ wà ní court. Yèyé Kúdí dẹ̀ ti sọ fún yín wípé Lizzy ò wà diplomatic, Lizzy ló lọ bá wọn jà ń bẹ̀ náà ṣe yọ táyà sí. Ṣé ẹ ní dáwó fún àwọn tó fẹ́ dáná sun mí? Mò ń béèrè lọ́wọ́ yín, ṣé ẹ ní dáwó fún àwọn tó fẹ́ sun mí? Ṣé ẹ mọ̀ pé Kudirisky ó ti fún wa ní picture pé Lizzy ló fà á, Lizzy ló lọ jà níbẹ̀? That is the picture she's painting, despite the fact that the whole world could see how I was look confused. Even people were saying, "I know Lizzy, Lizzy will never keep quiet. The Lizzy that I know, she would have turned it to rough." And for those of you saying I should not reply, so you want this to be continue on me. That time tí mi ò kí ń reply, tí wọ́n ń ṣe gbogbo aburú yìí fún mi, ṣé ẹ mọ ohun tó bàjẹ́ mọ́ mi lọ́wọ́? Ṣé ẹ mọ ohun tó bàjẹ́ fọ́tá mi? Nígbà táwọn olórí burúkú awáyé má ṣe rere tí wọ́n bẹ̀rẹ̀, àìsọ̀rọ̀ mi nígbà yẹn ló fa dragging nìyí. Àìsọ̀rọ̀ mi nígbà yẹn ló fa dragging nìyí. Nígbà tí mi ò sọ̀rọ̀ nígbà yẹn, we have uncountable speakers on me alone. Nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, kò sí speaker kankan tó ń sọ̀rọ̀ sí mi mọ́ lẹ́nu. Torí pé kí ni mo sọ̀rọ̀? Tí mi ò bá sọ̀rọ̀, báwo ni mo ṣe fẹ́ build fan page láti dojú ìjà kọ àwọn olórí burúkú awáyé má ṣe rere blackmailers yìí? Tí mi ò bá sọ̀rọ̀, àwọn wèrè kan ní kí n lọ máa jó. Ẹ lọ máa jó, ṣe bẹ́sẹ̀ tí yín gé, ẹ lọ máa jó. Ẹ̀yin olórí burúkú akídanidání, ẹ̀yin ẹ̀ka, ẹ̀yin ọ̀tá ajé. Despite the fact that mò ń fi ẹ̀hónú hàn wípé ńgbà tí mò ń jó tí mi ò sọ̀rọ̀, nǹkan ti bàjẹ́, ẹ sì fẹ́ kí n padà lọ máa jó torí ẹ fẹ́ kó bàjẹ́ fáwọn ọmọ yín láì ṣe mi. Tẹ́yìn bá ní mi lọ́mọ, ṣé ẹ máa ní má sọ̀rọ̀? Nǹkan ṣẹlẹ̀ lójú gbogbo àgbáyé, gbogbo ayé rí i pé mi ò sọ̀rọ̀. Ọmọ tó lóhun òun òun rówó àbóhun ò rówó, bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, nǹkan tó ń sọ fún wa ni pé ó lọ pe oní kámẹ́rà pé kó wá máa fídíò mi. Ó dẹ̀ kúrò ní scene yẹn. Ọmọ yẹn kúrò ní scene yẹn. Òun fúnra rẹ̀ ló lọ pe oní kámẹ́rà, ó kúrò ní scene yẹn, ó lọ ń recruit àwọn èèyàn wa. Tí ẹ̀rí ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá o, tí wọ́n ti ṣe conversion fúnra wọn o, tí wọ́n ti ṣe conversion fúnra wọn, ẹni tó pè wọ́n, wọ́n ṣe pè wọ́n, ẹni tó lọ pé wọ́n ti ṣe conversion fúnra wọn, ó ti wà nù statement wọn. Bọ̀ nítorí pé wọ́n fẹ́ gba donations, Wọ́n wá ti Yèyé Kúdí síta kó wá change narrative. Ah, Lizzy lọ bá wọn jànú ọjà ni. Ẹ mọ Lizzy, ẹ ṣáà mọ bó ṣe máa ń ṣe. Ah, Lizzy lọ bá wọn jà ni torí pé wọ́n fẹ́ gba donations. Ṣẹpẹtẹrì fẹ́ sanwó ilé, Yèyé Kúdí náà fẹ́ gbẹ́nu sí, pásítọ̀ náà ń wá customer. Tí Yèyé Kúdí ò bá fẹ́ gbẹ́nu sí, tí ò bá sípò ti gbà bẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ pásítọ̀ láti wá ṣèpolówó ọjà, tí Yèyé Kúdí ò bá máa bá Gistlover pín nínú owó, kí ló dé tí Yèyé Kúdí ṣe change fídíò tí gbogbo àgbáyé rí? Ẹni tó ń wò bí ìgbà tó bá sọnù sáàrin ọjà, Yèyé Kúdí dẹ̀ ń sọ fún wa pé ẹni yẹn lọ jà láàrin ọjà ni. Kudirisky, máa listen síra nǹkan tó sọ. Ìwọ ló kúkú sọ.
Cool down to pet the person, like a more subtle way to respond. There's possibility that she would have handled it. It was more or less like she didn't handle the situation well. Then definitely when they say exchange
Ńgbà tí ọkọ ẹ̀ àkọ́kọ́, ẹni tó bímọ fún, kí ló dé tó ṣe handle ìgbéyàwó ẹ̀ well? He who wants equity must come with clean hand. Ó ṣẹ̀mí pẹ̀lú ṣó tó ṣe yìí o. Ọ̀rọ̀ tó tẹnu ẹ jáde yìí, ó ṣẹ̀mí o, ó ṣẹ̀ṣẹ̀ dá mi kan. Kí ló mú wọ tí wọ́n bá níwà sọ́túwò yẹn tí wọ́n bá ní, kí ló gbé ẹ kúrò nílé ọkọ tó fi ń bímọ kiri? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tí wo ò ṣe láṣeyọrí nídìí business? Kí ló dé tó ò ṣe láṣeyọrí nídìí ìwé tó kà tí wọ́n bá ní sọ́túwèé? Òyìnbó tó sọ yẹn kò ṣáà tó bọ́rọ̀ mi, ó yẹ kí wọ́n ní nínú DNA ẹni. Lizzy ń jà, ẹ̀yin náà, ẹ̀yin èèyàn, ẹ wò ó. Èmi, ẹ wo nǹkan tí mo go through lọ́jọ́ Monday, ẹ wo nǹkan tí Kudirisky ń sọ. She did this show maybe Thursday. Ẹni tó gbépo lájẹ́ ò jẹ̀bi ẹni tó gbà á lẹ̀ ni. Ará ọjà ti ṣe tiwọn. Ǹjẹ́ irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu Risky yìí ṣó tọ́ sí ẹnu ọmọ Yorùbá kankan? She still want to blame me because she's a pathetic blackmailer. She still want to blame me, change the narrative because they want to use the case to collect donations. She changed the narrative because they want to destroy my case. She forgotten to read the court count charges. Kò mú ọpọlọ tó fi ka court count charges yẹn, kò mú ọpọlọ yẹn wá ṣe show, ó mú ọpọlọ yẹn lẹ̀ sílé. Blaming someone tó escape ikú, blaming someone tó náà wọ́n fẹ́ dáná sun. Gistlover ní ẹ lọ ra petrol, ẹ fi táyà sí lọ́rùn, àbí? Àbí bẹ́ẹ̀ kọ́?
What other people gbé, and of course she had enemies of people around that she's a celebrity.
Ṣé wo ò ní enemy? Ìwọ ò ní enemy? Of course she is a celebrity. So nǹkan tó ń sọ fún wa ni pé bó ṣe da kí àwọn ọ̀yá lọ́jà nílẹ̀ Yorùbá kán máa treat celebrity wọn nìyẹn, kán parọ́ mọ́ celebrity tí ò jalè kó jalè, kán parọ́ mọ́ celebrity tí ò jí gold kó jí gold, kán parọ́ mọ́ celebrity tí ò jẹ wọ́n lówó pé ó jí gold 90,000, because òkú Titus, mi ò rí ọ̀rọ̀ nù nǹkan tó ń sọ. Madam Boyle Titus, mi ò rí ọ̀rọ̀ nù nǹkan tó ń sọ. Ṣó ẹ, ṣó ẹ, ṣó ìkà ni, ṣó apààyàn ni, ṣó ọ̀dájú abiyamọ, ṣó ẹni tó fẹ́ pa ọmọ ọlọ́mọ ni, ṣó apààyàn ni, ṣó ẹ. Understand? Ṣó ìkà Titus bíbọ̀, ṣó ìkà ló ṣe, ṣó ẹni ẹ̀sìn, Ẹni ìkà ló ṣe ẹ́. Ìkà dẹ̀ máa ka ẹ̀, àdàbí tó bá jó títọ́ ló tẹnu ẹ̀ jáde. When a case is in court, nobody should dare talk about it. And if you want to talk about it, talk about it based on evidence being produced. This case, evidences are on all platforms. Titus Ibibo ó ń ṣàyàn Titus Bòtòrò Titus. Ṣé ẹ mọ̀ wípé tó bá jẹ́ pé mi ò kí ń ṣe speaker, ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó sọ yìí, èèyàn lè kú ṣá, because nǹkan tó ṣẹlẹ̀ kọ́ nìyẹn. Case yẹn dẹ̀ la ẹ̀mí lọ. So Kudi ń sọ fún mi pé ohun tí wọ́n ṣe láàrin ọjà yẹn, nǹkan tó tọ́ ni. Kíní yìí dùn mí o. You know I don't hide my feelings. You know I don't hide my feelings. Ẹ gbàgbé pé ó jẹ́ Lizzy Anjorin. For the fact pé Titus Ibibo orí òtítọ́ ń parọ́ fún wa. Ìdí tí Yorùbá ṣe wà backward lélẹ̀, ìdí tá a ṣe do well economically lélẹ̀, ìdí tá a ṣe ṣe business ká ṣe yanjú lélẹ̀, ìdí tí àwọn ọmọ ológo wa tó ṣe ń kú sí òfin lélẹ̀. She abandoned the evidences being provided online. Ẹni iṣẹ́ mi o.
Some people then framed it by changing what happened.
You are the head of the changer. You framed it too. Which one is some people change it? You change it too. You lied. You are even worse than those that shouted only in the market. Madam Okueku, Titus Ibibo. Yours is worst. What is the difference between you that said she wasn't handled it well, she was not being settled, she was, you know, when she àtàwọn tó kígbe olè. My mommy Adébímpé, good evening. What is the difference between you? Èyí tán ṣe lọ́jà àti nọ́ọ̀sì ẹ̀tàn, àbí àti nọ́ọ̀sì ẹ̀tàn, ó wá wò ní kọ́nà àánú ilé ẹ pé kí ni mo lè sọ tó fi lè tètè kú? Mi ò lè kú. Ball Titus, mi ò lè kú. Agbékolájò jẹ àwọn ará ọjà ò tí ì jẹ̀bi gan tó ẹ̀, ìwọ tún jẹ̀bi jà wọn lọ. Ǹjẹ́ ẹ̀rí wà fún aburú tó sọ? Why you blaming the market woman when your own is even worse? Ẹ máa gbọ́dọ̀.
Gan, they framed it, they changed the topic, they framed it to olè, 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 olè yẹn mi.
Olè, olè àti she was fighting the guy, kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀? Blackmailers, you are all set up. Set up ni wọ́n náà ṣe yẹn. Framed up, set up is the same thing. I've told you, set up is when you say things that doesn't exist. Your own is even worse, torí ẹni yẹn sì máa wà níbi tó ti ń rò pé, ah, kí ló lè ṣẹlẹ̀ náà?
Did she steal in the market? No. You understand?
Did she fight the guy she bought something from? No. Did she fight the guy she bought something from, like you as you claimed and explained? No. No. You are also a blackmailer. Did you have video evidence where she was fighting the guy? No. Did you see it in that video That she was struggling or fighting with those people. No. So what is the difference between you that you lied to public that she was struggling, she was fighting, and those that say, ole ole Ajigold? You are all working together. You are all blackmailers.
It was the altercation that was framed. It was now framed. Are you getting it, sir? Àbí mo fi kún ni?
Now, ẹ ṣe, thank you.
Okay, so pastor wà lórí aago látàárọ̀, ó fi kún. Ah, ah. Ọ̀rọ̀ mélòó ló fẹ́ tẹnu ẹ jáde tó máa sòótọ́, sorry, tó máa parọ́? Gbogbo òfin kún, kódà ò yọ kúrò. Bí Jésù ṣe fi hàn yín gẹ́lẹ́ lẹ ṣe sọ yẹn, gẹ́gẹ́ bí aláburú olórí burúkú ẹ̀dá tí ò lọ́pọlọ tó fẹ́ pawọ́pọ̀ bá wọn pọmọ ọlọ́mọ tí ò kú sáàrin ọjà. Mi ì dẹ̀ fẹ́ ṣe ṣòfò yín mọ́. Wàláì, mi ì rí comment yín, warriors. Mi ì rí comment yín, mi ì rí comment yín o. Ṣé ẹ ṣì ń rí mi? Ṣẹ́yìn ṣì ń rí mi? Èmi ò rí yín mọ́.
For your understanding, ma.
Jọba mi bèèrè láàrin kẹ́ pé ṣọ́ọ̀ṣì ń rí mi. Ẹ́ kí ló ń ṣe bẹ́ẹ̀? Lọ parí kẹ́ fún mi kò dúró síbẹ̀.
Sir.
So ẹ bá rí ọ̀rọ̀ yẹn, because àwọn kan béèrè pé kí ni ìyàtọ̀ tó wà láàrin set up àti framed. To set up something is to stage something. Wọ́n ti stage it, to plan it. Then to frame up something is like to change the topic from the initial thing that happened. It has already happened. Then o wá fẹ́ relate, o fẹ́ sọ fún yàn, o wá tún sọ, o frame ẹ̀ nìyẹn. Bóyá ọ̀rọ̀ ṣẹlẹ̀ báyìí, ẹ wá fẹ́ ṣàlàyé fún yàn, ẹ wá dọ́gbọ́n change ẹ̀.
The story.
Ẹ fi kún.
Kí ni ìyàtọ̀ frame up àti set up, ẹ̀yin èèyàn? Àríkẹ́, ẹ rí mi? Ó dáa, tó bá rí mi mọ́, jẹ́ mọ́.
Ẹ fi àfikún ti yín sí.
Yes.
Ẹ package yẹ.
Kí lẹ̀yin méjèèjì jọ ń ṣe yìí? Ẹ̀yin náà ń fi tiyín sí ni, ẹ̀ ń package ẹ̀, ẹ̀yin náà ń frame mi up ni. Mi ì dẹ̀ dá sọ́rọ̀ yín rí, mi ì bú yín rí, mi ì wá fún yín rí.
What went on, ibi táwọn these people now started writing Oji code.
Let me give the person a simple explanation. To frame is to remold. When they say they frame something, they remold it. It's different from stage. To plan is to
Ìyẹn ò ní gbowó lọ́wọ́ Gistlover náà láti wá ṣàbúrú online kó má ṣẹ̀sìn. Pásítọ̀, pẹ̀lẹ́, continue ẹ̀sìn yẹn, à ń gbádùn ẹ̀. The framed, the setup, the dialululala, continue.
Stage. To stage is to set up. Stage, plan, set up, the same thing. To frame something is to remold, to reshape. Frame is to shape something. Wọ́n shape well from the initial thing tó ṣẹlẹ̀, wọ́n fi tí wọ́n kún, wọ́n fi plus and minus, wọ́n yọ kúrò. Are you getting it now?
Yes, sir. Yes, sir.
Kí lẹ̀yin méjèèjì wá ń ṣe yìí? Ẹ̀yin méjèèjì, kí lẹ ṣe? The same thing lẹ́yìn náà ṣe, ẹ yọ kúrò ńbẹ̀, ẹ fi kún, ẹ remold ẹ, ẹ reshape ẹ, ẹ rebrand ẹ, látàrí pé ẹ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Ẹ fẹ́ change, ẹ repackage ẹ torí donations. Ọ̀nà donations yẹn lẹ gbórílé. Àwa ò ráwọn tó wà ní comment section. I think the pastor àbí kí náà jọ ṣe, ẹ jẹ́ á máa gbọ́dọ̀.
So now, that is number two. That is number two. The number three tó ṣẹlẹ̀ gangan nínú ọ̀rọ̀ yìí, yèyé ibi ọ̀rọ̀ wà ládé yìí.
Sir.
Ṣé ní gbogbo èyí
Ó níbi tọ́rọ̀ wà ládé, ìtumọ̀ ẹni pé iṣẹ́ tó ń ràn òun gangan gan, message tóun fẹ́ pass gangan gan. Ẹ gbọ́, ó níbi táwọn ń lọ, iṣẹ́ táwọn wá jẹ́ gangan gan yìí, ibẹ̀ làwọn dé yìí. Ẹ já máa gbọ́.
Sọ àtẹ̀kíní àtẹ̀kejì, they are what you call empirical explanations.
Empiriculus boy Titus empiricular embalmment. Ẹ ti yẹ yín yá.
Empirical explanation means reasonable explanation, physical explanations.
Yes, sir.
These are things that are physical, from a normal mind, normal
Yeah, reasonable man. Yes, sir.
Also, a normal human knowledge. Now let me take it to the esoteric world now. Let me take, ẹ jẹ́ gbé yín wọ inú ìjìnlẹ̀ ìṣẹ̀lẹ̀ ọ̀rọ̀ yìí, the mystery behind this case.
Spiritual.
Can I tell you for free this night that everything that happened to Lizzie is an attack?
Pastor, everybody ló ní attack nílé ayé, everybody ló ní ogun. This shows that you are a fake pastor. Coming online to do your own ìpolówó ọjà, telling us everything that happened to Lizzy is an attack. Of course, even you, what happened to you right now is an attack. The risky that entertained you is also an attack. Ìwọ náà lógun ni. Kí ló mú ìjọ ẹ tí ò ṣe kún? Kí ló dé tí ìwọ náà ṣe àwọn bàbá Adébóyè? Ogun kan náà ló ń bẹ ẹ pò ó. Boil Titus tó entertain yẹn, ọjọ́ tálákàn tiẹ̀ náà ti ń ṣe kòkòkun ṣíbírì, ogun kan náà nìyẹn. Coming online to use people, to disgrace people. Kò sí ẹ̀dá tí ò lógun. Ọjọ́ tá a ti dáyé láti lógun. Bá a dẹ̀ ṣe máa jagun yẹn títí tá a máa fi darúgbó nìyẹn. Now coming online and pretend as if kínní, ta ni ò lógun? Tí mi ò bá lógun, mi ní sí nípò tí mo wà. Ogun ló tì mí débi òkè. Kò easy. Ṣé mi nìkan ni? Mo lọ́kọ, oṣù 9 gẹ́rẹ́gẹ́ mo bímọ. Kò pọ́dún àṣì shopping mall, kò póṣù àti ní estate. Èmi nìkan kọ́. Àti kọ nǹkan kan sẹ́gbẹ̀ẹ́ tó gbọ́dọ̀ jẹ́ kí n máa rántí Ọlọ́run bọ̀, nítorí pé ẹ̀yin ò fi bẹ́ẹ̀ ní làákàyè. Ìdí ìbàjẹ́ lẹ máa ń wà. Ẹ máa ń wo ibi kékeré tọ́lọ́run ń gbà dán ọ̀yàn wò láti rántí òun. Ẹ máa ń gbàgbé oore bàǹtàbàǹtà. Báwo ni ò bá ṣe dùn tó ìwọ pásítọ̀? Ó yẹ kó wá quantify oore ńlá tọ́lọ́run ṣe fún mi tí ò ṣe fẹ́ nìkankan rí. Orí ẹ̀mí gígùn, orí àlàáfíà, oore pé àìmọye ìgbà tí àwọn ìpẹ̀kun pẹyẹpẹyẹ tí wọ́n dúró tó dẹ̀ jẹ́ pé àwọn náà ń ṣubú. Àwọn tí ò fẹ́ kí n nílé ni ò nílé. Àwọn tí ò fẹ́ kí n lọ́kọ wọn ò tí ì rí ilé ọkọ lọ. Àwọn tí ò fẹ́ kí n rọ́ ọmọ gbẹ́jọ́ àti kí wọn kú ewu ọmọ. Àwọn tí ò fẹ́ kí n ní lọ síwájú ọmọ aráyò tí kí wọn kú oríire. O tó bá jẹ́ pé pásítọ̀ gidi ní ẹ̀, original pastor, o ò ṣe wo ayé ní hangu yẹn. Ó ṣe jẹ́ pé hangu ibi tí wọ́n ti wá wá customer tó o fẹ́ lù ní jìbìtì, tó o fẹ́ gba contact wọn, tí wàá wá gbé fún Gistlover tẹ́sà bọ́ọ̀dù láti blackmail, láti gba owó, ìwọ wá lọ lúgọ sí. Ẹni tó ní Access Bank ti jábọ́ nínú helicopter, àtìyàwó àtọmọ. Ìran kan ló parun yẹn. Kò bá yín ṣe fracas, àwọn oní fracas kan ló ń bá po. Ṣé ìyẹn ò kí ń ṣogun? Mo ń béèrè pé ṣé ìyẹn ò kí ń ṣogun? Ẹ mọyì èèyàn tó wà ní dùbúlẹ̀ àìsàn lọ́sípítù, ẹlòmíì common ₦20,000 ló ń wá, wọn ò rí. Yẹn ò ń ṣogun. Àwọn kan bímọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá Ìjẹ̀gbá tó wà lẹ́wọ̀n ṣe mọ́ pé ní máa bọ̀, ó dẹ̀ débẹ̀, ó débẹ̀, ọmọ dìde, ó lọ tilẹ̀kùn, ó jókòó sílẹ̀gbẹ̀ẹ́. Ogun yẹn gbé ṣubú. O ò ríran fúnrú àwọn yẹn. O ò ríran fún bàbá Tinubu, ọ̀nà tá a lè gbé gbà tí dọ́là máa wálẹ̀, bá a ṣe lè ṣe agriculture. Ìwọ wá package business yẹ. Ṣé orúkọ Lizzy yẹn ò ń bẹ́ẹ̀ lẹ́rù? Kò fi ẹ́ lẹ́nu. Ìwọ ò ṣe rí message fún Esabod bẹ́sàbọ̀dù ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́. O ò ṣe ríran fún Ṣẹ̀pẹ̀tẹ̀rì Gistlover tó máa ń da ìgbéyàwó rú. O ò ṣe ríran sí Boy Titus tó ń bá sọ̀rọ̀, bó ṣe máa ń jókòó tó máa ń retí ẹni títí ẹ máa bàjẹ́, tóun àwa wá mọ bó ṣe fẹ́ pa wọ́n. Ò ṣe ríran sí wọn. Kí ló dé tó jẹ́ pé Lizzy tó ń ta ọjà ẹ̀, Tí ò bá yín blackmail, kò bá yín bú lọ́balọ́ba, kò bá yín bú níjòyè níjòyè, ó ń ṣe business ẹ̀. Ó ṣe jẹ́ Lizzy yẹn ló wá ríran sí já máa gbọ́.
From the spiritual, sir.
Everything, yes ma, from the spiritual world is an attack.
Oúnjẹ.
Now, ẹ sọ̀rọ̀ kan In when you started the program, you said probably Lizzy didn't see the video earlier, or probably she saw it and she intend to ignore.
Lọ gẹ̀ẹ́tẹ̀ sílẹ̀ fún mi lónìí. Down, down, down.
I don't know. But do you know that a lot of people
So you expect me to call you because you release a video on Tuesday? So I should call you so that you can record my voice and bring it to your fellow blackmailers? Are you now telling us that you purposely gave that fake prophecy to get my attention? Because if that prophecy is of God, you don't need to say mi ò mọ̀ bóyá Lizzy rí. Tẹgbẹ́ ń bígbó tàbí tàjùmọ̀bí, níbo la ti jọ pàdé? Ṣé Jésù náà ló fún ẹ ní audacity láti máa rude sáwọn tó pàdé rí? Ṣé Jésù ló fún ẹ ní okùn àbí fúnpá tó fi rò wípé o ní audacity àti sọ̀rọ̀ sáwọn èèyàn anyhow? Àwọn òjíṣẹ́ Ọlọ́run ló ní ìtẹríba jù. Àwọn òjíṣẹ́ Ọlọ́run ló ní respect jù, torí ẹni tó fẹ́ jíṣẹ́ fún, psychologically, ò mọrú ẹni tó jẹ́. O ò mọ̀ bóyá ẹni tó ń bá Ọlọ́run jà ni. O ò mọ̀ bóyá ẹni tó ń bínú sí Ọlọ́run ni. Ẹni tí Ọlọ́run bá rán ẹ sí genuinely as a good pastor. That is why nínú iṣẹ́ ìránṣẹ́, respect is part of iṣẹ́ ìránṣẹ́. Ẹ lọ wo bí Jésù ṣe ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ẹ lọ wo bí òjíṣẹ́ ńlá ṣe ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Wọn ò ní ká fi ipá fa àwọn èèyàn sí ọ̀nà Ọlọ́run. Wọ́n ní ẹ jẹ́ ká fi ìfẹ́ fa àwọn èèyàn sí ọ̀nà Ọlọ́run. And as a messenger of God, because even when God wants to show you a vision, he will not be rude to give you that vision. God will give you a vision in a way that you will have to respect God. And the vision will be so powerful that you have to be tremble to deliver the message, because you don't know. Maybe the owner of that message is ready to listen. Maybe the person is fighting God that time, or he or she is even hungry with his God or her God. But because you are a pathetic blackmailer, a fracas risky pastor, you believe you can just open your mouth. Wow. It takes someone that is very conversant very well with fracas people to open your mouth and address someone you've never met anyhow. It shows you are a pathetic blackmailer. Alájà, mo mà bẹ́ẹ̀ nìkan sìn, Àríkẹ́. No one is stopping anybody from Balógun. Èmi gan lọ Balógun ní àìpẹ́. Ṣé o mọ̀ pé wò ó ga nínú ayé, ìwò jẹ́yàn nínú ayé? Kò yẹ. Omi náà dà, wò ó lọ́dọ̀ daddy. Mo ní kó fún mi lómi, ibo ló wà lọ? Kò yẹ nǹkan tí mi sọ, àwa ò bá wọ̀ sọ̀rọ̀. Àwọn tó ga nínú ayé là ń bá sọ̀rọ̀. You buy in Balógun. Balógun market cannot close down, but prominent personality will never branch in front of Yoruba people. Ìyẹn gàrà. No good personality will branch in front of Yoruba people. Àfẹn tó bá jọ̀rọ̀ èèyàn tó ti mọ̀ dáadáa. Ṣé kò sómi tí ò tutù? Fún mi, fún mi, fún mi. Bá mi ṣe. Ẹ bá mi arrange kìíní yẹn. Bá mi arrange ẹ. Ẹ wá bá mi pààrọ̀ aṣọ òun.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn believe pé tó bá jẹ́ pé Lizzy rí fídíò yẹn ni, by now màá ti máa gbóhùn ara mi even before now, meaning that.
Because you know you are a blackmailer. You know you are a blackmailer.
You know you came to defame. You know you came to lie to the public. You know you are working for Gistlover. Ìtorí ẹ̀ ló ṣe fẹlẹ́ yìí tẹ́lẹ̀, toró mọ̀ pé irọ́ nìwọ àti Boil Titus wá pa. Èèyàn mélòó ló ti rí tó wá give message online, kó wá tún wá máa defend message ẹ̀ pé, ah, tó bá jẹ́ pé lágbájá rí ni, ó máa gbóòórùn ara ẹ̀? Because you are a blackmailer. O mọ̀ pé o wá parọ́, o dẹ̀ mọ̀ pé mo máa wá tú irọ́ ẹ, so o wá fi eléyìí dọ́gbọ́n dè mí. Ìwọ àti Boil Titus, you don't want me to reply you so that irọ́ tí wà àti Kudirisky jọ pa, ayé á lè gbà á bẹ́ẹ̀, nítorí pé ẹ fẹ́ gba donations. Ṣebí wọ́n ti give message? Tó bá jẹ́ pé Jésù ló rán ẹ níṣẹ́, o ò ṣe gbójúlé Jésù pé Jésù kú ti rán ẹ níṣẹ́? Why are you being concerned about Lizzy will come for you? If truly it was God that sent you, you shouldn't be afraid of human being. You should be afraid of your God that sent you. But because you know you are a blackmailer, you don't understand this, your RNG call and ìpolówó ọjà, it is a setup or frame up like you claimed, and you need to come and drop this lamba so that Lizzy will not come out to expose you. You don't understand? Ó ti gbàgbé pé tógun bá lé èèyàn débì kan, a máa ń dojú kogun ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò sá fógun. Bàbá wa Jésù, Ànábì Isa, tó dákẹ́ fún ìṣẹ́jú 5 lójú ogun, tí Jésù bá padà tún ayé wá, tí wọ́n bá sọ pé kí wọ́n rìn wọ́n ní aago, lára nǹkan tí bàbá wa Jésù máa sọ ni wípé àwọn ò bá ti má dákẹ́ fún ìṣẹ́jú 5. Tòótọ́ ni Jésù fi ẹ̀jẹ̀ ẹ̀ rà wá padà, ó kú fún ẹ̀ṣẹ̀ èmi àti yín, ṣùgbọ́n a sì ń dẹ́ṣẹ̀ lọ. Adé ẹ̀gún tí wọ́n dé, a respect ẹ̀. A ti lo ẹ̀jẹ̀ Jésù tán, a ti torí ẹ̀ pé ká má dẹ́ṣẹ̀. Tá a bá fẹ́ dúró pé Jésù kú fún wa, ǹjẹ́ ikú tó kú fún wa ṣó wọ̀ tiẹ̀? Béèyàn bá wo bí àwa Kìrìsìtẹ́nì ṣe ń ṣe àtàwa Mùsùlùmí, ǹjẹ́ téèyàn kan bá kú tó bá fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, ǹjẹ́ níyàn ò ní máa gé kajẹ́ níbi tó sùn sí? Kí láǹfààní ẹni tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ fún wa tí a dẹ̀ ń wẹ̀ nínú ẹ̀ṣẹ̀, tá à ń mu nínú ẹ̀ṣẹ̀, tá à ń jẹ nínú ẹ̀ṣẹ̀? Nígbà tánàbí máa dé, ẹ rí i pé ànábì ò fà ẹ̀jẹ̀ títí ẹ̀ bí Jésù, torí pé no amount of rain can wash off the spot on leopard. Kò sí ohun téèyàn lè ṣe fún ẹ̀yin ẹ̀dá ádámọ̀ tí Ọlọ́run dá tínú ẹ̀ bàjẹ́. You don't understand? Ìwọ wá parọ́ mọ́ Jésù nísìnyí, o wá blackmail èèyàn, o tún wá di ẹni yẹn pé ò bá ti gbóòórùn ara ẹ̀. Yes, tó bá jẹ́ wípé Jésù ló rán ẹ, kí ló dé tí Jésù ò ṣe rán ẹ sẹ́sábọ́ọ̀dù? Àbó ò mọyì èèyàn tẹ́sábọ́ọ̀dù ti bà tiwọn jẹ́? Kí ló dé tí Jésù ò ṣe rán ẹ nígbà election? Kí ló dé tí Jésù ò ṣe fọ̀nà hàn ẹ́ bí dọ́là ṣe lè padà sí ₦100? Kí ló dé tí Jésù ò ṣe lè fọ̀nà hàn ẹ́ bá ṣe lè rí ọ̀nà àbáyọ ní Nàìjíríà tá a wà yìí? Ṣé Jésù rán ẹ sí abukérí ládùúrí irọ́ tí abuké ẹlẹ́wọ̀n ìgbẹ́ ẹ̀dájí, ládùúrí irọ́ tó pa? Ǹjẹ́ Jésù rántí láti rán ẹ sí abuké kó má ba yé ọ̀nàrẹ́bù Onígbìndé jẹ́? Ǹjẹ́ Jésù rántí láti rán ẹ létí ọ̀ láti rán ẹ sí ìgbẹ́ ẹ̀dájí, fẹ̀wọ̀n ló gbà, fẹ̀wọ̀n sọdún tuntun pé kó má balẹ̀ gbájà? Ǹjẹ́ same Jésù yẹn rán ẹ létí láti sọ fún afọ́jú gbẹ̀rígbẹ̀ pé ìwà tó ń wù, ìwà tá a gbọdọ̀ bá mọ́mọlúàbí ni? Jésù tó ń rán ẹ sí ẹni tó ń taṣọ, tó ń ta ilẹ̀, àmọ́ tí ò rán ẹ sí Gistlover tó ń da ìgbéyàwó rú, tó ń pa àwọn òjíṣẹ́ Ọlọ́run. Àbí ìwọ ò sí láyé? O ò rí tí Gistlover ṣe fún ìwọ ò rí tí Gistlover ṣe fún Samu Okoso? O ò rí ohun tí Gistlover ṣe fún family Edochie? Ìwọ ò rí ohun tí Gistlover tó ṣe fún kí ló kọ lady tó ń ta káyámátà yìí?
Jésù ò rán ẹ sí Gistlover bó ṣe ń da ìgbéyàwó rú. Jésù ò rán ẹ sí ẹnu ìṣó tó ṣe death certificate tó wá sọ pé ebi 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 ní ti fẹ́ ọkọ ẹ̀. Jésù ò rán ẹ sí wọn. Àbí orí pé o rude, orí pé o crazy gan, o dẹ̀ rude. Orúkọ Lizzy ló ń jáwó lọ bèrè ayé lọ́wọ́ Esabod. Orúkọ Lizzy ló ń jáwó lọ bèrè ayé lọ́wọ́ Gistlover. Ẹni tí ayé bá mú, tí ayé ti palẹ̀ mọ́ iṣẹ́ ẹ̀, tí ayé ò fẹ́ kó gbérí mọ́, mo sọ eléyìí fún ẹni o, ló máa wá fún Lizzy Anjorin. Kóòtù mi jẹ́ n tuntun sọ fún ẹ. Sórí pé orúkọ Lizzy jáwó gan? Sórí pé ariwo Lizzy lọ́tún lọ́sì lọ́tún lọ́sì? Tó bá jẹ́ pé ìpè ti Jésù ní pé ẹ tí ò ń ṣèpè Gistlover, wàá ti rí nínú ẹ̀mí wípé ah, orúkọ lady yìí kò ń ṣe nǹkan téèyàn lè tọ́ ìpè ní. Pásítọ̀ Boko Ṣínkínní, wọ́n fi odidi ẹnu ìṣó tọrọ báárà fún ọdún 4 gbáko. Kò nílé, kò ní mọ́tò, kò ní ṣọ́ọ̀bù, kò láyé. Ó ń tẹ̀wọ̀n kan sẹ́wọ̀n kan, police station kan sí ìkan, ó ń dáràn kan mọ́ràn kan. Àmọ́ Jésù ò rán ẹ sí àwọn ìyẹn. Ìmádé, Ìmádé, okay, let me read your this thing.
She would have called me out. A ti pè, a ti called me out, a ti molest me online, a ti fún mi ní some kind of cyber bully. I don't know.
Are you trying to justify your evil deed? Are you trying to prepare us? Ṣé o mọ̀ pa máa mọ̀ pé Gistlover ló gbé ẹ jáde ní láti change narrative ọjà? Because Gistlover ṣẹpẹtẹrì ò lè fi page ẹ update àwọn ọmọ Nàìjíríà. Ṣé òun prepare wa ni? Pásítọ̀ tó jíṣẹ́ fún ṣẹpẹtẹrì Gistlover kò jáde kó sọ wípé, ah, tó bá jẹ́ pé Lizzy gbọ́ ni, á ti jáde fún mi, á ti wá bú mi. Kò sọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yìí gangan gan ló jẹ́ ń jáde fún ẹ, torí pé òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Gistlover. Ẹ dẹ̀ fẹ́ gba information àwọn new people tẹ́ fẹ́ blackmail nínú 2024 láti gba owó. Mi ì dẹ́ gbọ́dọ̀ lájúlẹ̀ káwọn another set of people kí wọ́n wọnú trap yín. That was the reason why I came for you àti Titus bíbọ̀ tó gbé ẹ wá. Ó ti yẹ nǹkan tí mi sọ. Tó bá jẹ́ pé o dálé lórí show ẹ, tí Titus bíbò tó wá gbé ẹ wá sí platform ẹ, ó ń jábútẹ́, ó ń já sánsán. Titus bíbọ̀, mi ò ní dẹ lóhùn, má máa wọ̀, but is the audacity for me. The only thing tí ẹni ṣe gbé ẹ wá, torí pé wọ́n mọ̀ pọ́rọ̀ tó sọ yìí, àwọn èèyàn máa pè ẹ́, wọ́n dẹ̀ need the contact àwọn èèyàn tí wọ́n fẹ́ blackmail for new year, because they are hungry. Esabod, Gistlover, every one of you are hungry. Wọ́n dẹ̀ ti mọ̀ pé bọ́n ṣe gbé ẹ wá yìí, àwọn obìnrin tí ò lọ́pọlọ kan wọ́n á pè ẹ́, wọ́n á wá rojọ́ ọkọ wọn, wọ́n á rojọ́ ilé wọn, wọ́n á gbé document wọn, gbogbo profile wọn, wọ́n á gbé fún Gistlover àti Esabod. That was the reason I came for you. I didn't come for you because of your fake message. I came for you because o ti dá àwọn sódò láti kó àwọn innocent people tẹ́ ẹ fẹ́ pa lẹ́kúnjayé. Ó dẹ̀ ti mọ̀ pọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ní problem, ẹlòmíì ní problem pẹ̀lú ọkọ ẹ̀, ẹlòmíì ní problem pẹ̀lú iṣẹ́ ẹ̀. Ó ti sọ àwọn sódò. Ṣé o mọ̀ páwa náà ń tẹ̀lé ẹ? Ṣé o mọ̀ numbers of people tó pè ẹ́ lálẹ́ ẹjọ́ tó wá ṣe show yìí lọ́dọ̀ Titus bíbọ̀, tẹ́lòmíì ń sunkún, tẹ́lòmíì ń sọ̀ṣòro ara wọn? Wọn ò mọ̀ pé òun tà wọn fún Esabod àti Gistlover, torí wọ́n ti run out of material. Nobody goes to Gistlover DM anymore. Nobody drops content. Nobody drops stories anymore. And that was the reason why they were saying, we want Lizzy to keep quiet. Tell Lizzy to shut up. Tell Lizzy to ignore. Because kò sẹ́ni tó drop story ọkọ ẹ̀ àbíyàwó ẹ̀ àbáralé ẹ̀ sí DM Gistlover mọ́.
So ẹ wà ní state of emergency financially. You are all at that stage of financial emergency. You don't understand? And that is why I will continue to use you to make money. Pastor, lọ bèrè mi lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó bá bẹ̀rẹ̀ business lẹ́nìí, màá dáríjì ẹ o, kódà màá tún root fún ẹ, màá bẹ́ẹ̀ polówó ọjà. But you coming online claiming to be a pastor, tó bá jẹ́ pé o ríran, jẹ́ ká wọnú church ẹ lọ. Kí ló dé tó o ṣe ríran ọ̀nà àbáyọ fún àwọn tó kó sí church ẹ? Kí ló dé tí ìwọ náà ò ṣe ríran ọ̀nà àbáyọ? Ṣó mọ́ bí tó ti set rẹ̀ up? O ní wípé o wà nínú ọjà yẹn kòró, o ní pé ó ṣojú ẹ kòró, o ló mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, o ní Jésù ló fi hàn ẹ́. Nǹkan tó kó bá ẹ nìyẹn. Èmi dẹ̀ jẹ́ kó yẹ wípé fake ni ẹ o, o ò sí ń bẹ̀ o, Jésù ò dẹ̀ fi ràn hàn ẹ́ o, ìran Gistlover ló wá jẹ́ o. Ó dẹ̀ wá dà wọ́n sódò láti kó àwọn innocent people, àwọn òpònú ọ̀dẹ̀ tó sọ lọ́hùn nù, tó ń wá agbára kiri, tó máa pè ẹ́ tẹ́ ẹ fẹ́ fi lánu lọ́dún yìí. Jésù kọ́ ló pè ẹ́. Tí Jésù bá pè ẹ́, ó yẹ kó o ríran débi iye minutes, hours tí mo fi ń sọ pé ó rí kẹ̀ amúdẹ send ẹ o, ọkọ mi send ẹ, kódà wọ́n send kinní sí mi, fóònù mi ti fẹ́ kú, ó yá gba nọ́mbà, ó yá pé ọkọ mi, ọkùnrin sọkùnrin, ẹ máa sọ̀rọ̀, fóònù mi ti fẹ́ kú. Lẹ́sẹ̀kẹsẹ̀ fóònù mi kú, mo dẹ̀ mú fóònù mi fún wọn, ẹ bá mi charge ẹ. Mo dẹ̀ sọ à bí mo dẹ̀ ṣe sanwó yẹn, ó dẹ̀ wà lórí fóònù tó kú yẹn o. O date wo ni ná? Date wo ni? Date wo ni? Kí èmi gan ni mo tún wá rántí kí fóònù mi nígbà tó kù 1 minute, like 1%. Ah, ó dá pé November 17 ni. Jésù ò fi hàn ẹ́, ó dẹ̀ ló ṣojú ẹ kòró. Jésù ò fi hàn ẹ́ pé èmi gan ni mo rántí date fún wọn láàrin ọjà. Jésù ò fi hàn ẹ́ bẹ́ẹ̀. Èmi ni mo rántí date, èmi ni mo fún ní date, torí mo bá èèyàn kan sọ̀rọ̀, agent kan, ọjà mi ń bọ̀ láti Austria, so agent mi kan ń bọ̀, mo wá chat ẹ̀, chat ẹ̀, chat ẹ̀. Tí n bá ti gbọ́ ọjà bẹ́ẹ̀, tí n bá ti tu o, máa wò pé jẹ́ kí n lọ ròwú, jẹ́ kí n ra gbá, jẹ́ kí n ra trimmings, jẹ́ kí n ra, ṣé you understand? Èmi ni mo fún wọn. Jésù ò fi hàn ẹ́ bẹ́ẹ̀. Jésù ò fi hàn ẹ́ pé bí fóònù mi ṣe kú, mo tún gbé fóònù mi lé wọn lọ́wọ́ pé ẹ bá mi charge ẹ̀. Mo dẹ̀ ti fi fóònù mi lẹ̀, mo ti link òun àtàlájì papọ̀. Jésù ò fi hàn ẹ́ pé ẹsẹ̀kẹsẹ̀ lọ́kọ mi ti sọ pé ó yá, send account details ẹ, jẹ́ n send 100,000 sí ẹ. Jésù ò fi hàn ẹ́ bẹ́ẹ̀. Jésù ò wá fi hàn ẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ pa fóònù, wọ́n kọ̀ tí call yẹn. Jésù ò fi hàn ẹ́ bẹ́ẹ̀. Jésù ò fi hàn ẹ́ pé ó lọ háyé èèyàn, ẹ wá máa bá mi fídíò ẹ̀. Jésù ò fi hàn ẹ́ bọ́n ṣe ṣí aṣọ lórí mi. Gbogbo àwọn ọmọ mi, ọba ńlá ọmọ mi Adébímpé, gbogbo wọn náà rí fídíò yẹn. Ẹni tó ṣí aṣọ gan ti admit pé òun lòun ṣí aṣọ. Jésù dẹ̀ fi hàn wọ́n pé ìṣó ló ṣí nìkọ́ọ̀bù lórí mi. Ṣé mo wá gbọ́dọ̀ jẹ́ kí innocent Nigerians kọ́ lọ bọ́ sí ẹ lọ́wọ́?
How true is that? I don't know how is that. I don't know how a person. I don't know. But do you know that this video,
Ṣé ń gbọ́?
This video,
Wọ́n ti kún péèjì yẹn pẹ̀lú fake account. Is a man of God. Is a, òun mò ń wò yìí, comment wọn, is a man of God. Gbogbo wọn ti kún bẹ̀, àwọn náà ni mò ń wò yìí. Àwọn tó rí wọn ti burú ní ọdún tuntun tí Gistlover àti Esabod tó máa fi ṣèwúyè owó tuntun, wọ́n máa fi rìn níwò gbowó wọn.
tó jáde yìí kò ṣẹ̀ṣẹ̀ jáde. Ìgbà tó jáde last year, a lot of attack came. I received a lot of cyber bully.
Over the video that I saw.
Who bullied you? Because we don't know you. We've not heard about you gan. And we've challenged you. Give us the date. Let's see the date. We challenge you. Let's see the date. The only thing we know is it was on Tuesday you came with your orí burúkú because you want to save the ass of people that work for Gistlover in that market. And if you claim that you give this message last year, let your Titus Ibibo posted it. All she need to do is reshare. You said May 17. It is very easy to locate, or May 7. Go to your platform, Ibo ló fi message yẹn sí ní May 7 or May 17 that you claimed? You don't understand? Reshare it. And you said when you said it, a lot of people bullied you. It shows that you are a blackmailer. You already know what you've done and you want to silence us so that we will not come for you. That was the reason why lẹ ṣe lọ gbé olórí burúkú ajílẹ̀ ajílẹ̀ gbé, lẹ ṣe lọ gbé jáde láti distract wa ká má bàa continue show yìí. Kó jẹ́ 10 years la parí show yìí, ó ti tẹ́ wa lọ́rùn káwa ṣáà ti máa tajà. You don't understand? You purposely wá sílẹ̀ láti dì wá lẹ́nu mú. Mo gbọ́.
Sir.
Yes.
Eh?
A lot of people said I'm seeking for attention and seeking for
Give us date. Ṣe rí pé ó ti ń pre ẹ wo bó ṣe premeditate, ó premeditate ẹ, ó premeditate everything. Ah, ọ̀rọ̀ tí ṣé o ti wá ṣe lọ́dọ̀ Titus bíbọ̀ yìí, Lizzy máa wá fún mi. Ah, Lizzy máa ṣe báyìí, àwọn èèyàn máa fẹ́ bully mi. Ó ti premeditate ẹ. You don't understand?
Recognition. Mo ní èmi Olúmúyìwá Akọgun. What recognition am I seeking for? I have a church of my own. I have a wife. I have kids. I have everything a man of God should have.
Alájà.
Ṣé Lizzy fẹ́ fún mi ní 100 million ni?
You have children. Ṣé wọ́n gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ ní Monday ẹ kó changes kó ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ? Ṣé Lizzy fẹ́ fún ẹ 100 million ni? Kí la bá débi owó? If not, you are working for Gistlover. Ṣé tí Ọlọ́run bá fi ìran hàn wá, Ọlọ́run á ní ká rúdù sẹ́ni tí a fẹ́ jíṣẹ́ fún? Ọlọ́run á tún ní ká máa ṣáìsì àpò ẹni yẹn wò pé ṣó fẹ́ fún wa 100 million ni? Ìpè Gistlover. Mo ní ṣé lára àwọn ìran tí Jésù fún ẹ nìyẹn? Lára àwọn ìpè Jésù lélẹ́yìí pé kó o máa sọ pé ṣán fẹ́ fún ẹ lówó ni? Wàá rí i pé wọ́n ló wá ń bully mí sèmi ò bully ẹ. Òtítọ́ lèmi fìdí ẹ̀ lélẹ̀. Ẹ máa lẹ́nu níbí báyìí ní hard way. Where is Alaja?
Èmi ló fẹ́ fún mi. I'm okay. Àwọn tó, you can ask anybody in Ekiti. I'm not.
You are not okay. You are hungry. You are not okay. Alábọ̀dé nìyẹn. If you are okay, o ò ní gbowó lọ́wọ́ Gistlover wàá jẹ́ṣẹ́ àbúrú yìí. You are not okay. Nothing is okay about you. Nothing is okay. Nothing. You are not okay. Stop lying.
Bragging, but I'm saying this pé Olúwa ló rán mi.
Ah, èṣù ló rán ẹ lélẹ̀.
Now, a lot of people mọ̀ pé àwọn èèyàn ò gba wọn náà gbọ́ mọ́.
Èṣù. Ah, ah. Ó tún dé wa.
Once they see videos online about men of God prophesying, they say, "Ah, they are businessmen, olè ni wọ́n, owó náà ń wá."
Ó tún dé wa. Ó tún dé wa. Ó tún dé wa.
And ìdẹ́ ṣe fault àwọn èèyàn. Fake.
Sórí statement tó ń sọ, it shows you are a 419. Èló ni Lizzy fẹ́ fún mi? Ṣé ó fẹ́ fún mi 100 million ni? Ṣé ẹ rí àwọn èèyàn wa, wọn ò gba ọ̀rọ̀ yìí gbọ́ mọ́, wọn ò gbọ́rọ̀ Ọlọ́run gbọ́ mọ́. Wo bó ṣe kọ script, ó dẹ̀ ń tú script yẹn fúnra ẹ̀. Wo bó ṣe sá sábẹ́ Christianity tó dẹ̀ ń ba ojú àwọn òbí ẹ̀ jẹ́ láì ṣe ẹ̀sìn Christianity tó lọ́n fún wa. Wàá rí i pé o kúrò lórí gbogbo. Ó mọ̀ pé number 3 ló wà yìí. Sórí pé number 3 tó wà yìí, o ti ń sọ̀rọ̀ owó. You are negotiating. You are a blackmailer. Look at the way you are negotiating. This is negotiation. Ṣó fẹ́ fún mi ní 100 million ni? Àwọn èèyàn ò gbọ́rọ̀ Ọlọ́run gbọ́ mọ́. You are negotiating. Ìwọ náà máa gbọ́ nǹkan tó ń sọ.
Ti pọ̀. Kí ló sọ yìí?
Fake ti pọ̀.
Fake ti pọ̀. Oríṣiríṣi man of God.
Ṣé original ni wọ? Èèó, ṣé original ni wọ? Ìwọ tó ṣojú ẹ kò rú, tó o bá wa débẹ̀, tó o rí gbogbo bí mo ṣe lọ́ṣọ mọ́ wọn lọ́rùn, bí mo ṣe pàgò tí mo gún wọn nídìí. Mo ní ṣé original ni wọ? Sọmọ pé o ṣe ṣòfún mi náà ṣe ṣòfún ẹni. Tó bá sọ̀rọ̀ nílànà tọlọ́run mi ní sọ kankan, má máa wú ẹ. Ìgbà tó jẹ́ vision aburú ẹ fúnra ẹ fáwọn ọmọ ẹ, ṣé mo sọ̀rọ̀? Mi sọ. But because you deem it fit láti wá stage show fún mi, so èmi náà stage show fún ẹ láti lè debunk irọ́ ẹ. So mo gbọ́.
Now after this program, I will pray with people. Màá kàn pray pẹ̀lú èèyàn méjì péré ni.
Ṣó ti rí pé ó wá mú customer ni?
Ṣó rí pé information àwọn vulnerable people ló wá gbà? Ṣó rí wípé customer ti tán? Ṣó rí pé customer wàá kọ̀ pray pẹ̀lú àwọn èèyàn méjì péré tó dẹ̀ mọ̀ wípé thousands will call you because of wọn ò ní ọpọlọ? Ṣé Lizzy fẹ́ fún mi 100 million ni? Àwọn èèyàn ò gbọ́rọ̀ Jésù gbọ́ mọ́. Ṣé Jésù fẹ́ fún mi? Ṣé Lizzy fẹ́ fún mi 100 million? Tí mo bá sọ̀rọ̀ tán, má kọ̀ pray pẹ̀lú èèyàn méjì péré tó dẹ̀ ti mọ̀ pé thousands ọlọ́pọlọ dúdú will call you. Eléyìí mean pé Jésù ò pè ẹ́. Tí Jésù bá pè ẹ́, the first person tó yẹ kó o ṣàdúrà fún òun lẹni tó rí ìran pé àwọn kan gbé ìkó epo dání, pé wọ́n ń da epo sí aṣọ funfun ẹ̀. Ẹni tó yẹ kó jẹ́ paramount person láti ṣe àdúrà fún nìyẹn. Ẹni tí wọ́n fẹ́ sun nínú ọjà tó ní Jésù rán ẹ sí, ṣé o rò wípé tó bá jẹ́ pásítọ̀ tó jẹ́ titi Ọlọ́run, kò yẹ kó o gbàdúrà fún ìdílé yẹn? Ṣé kò yẹ kó o gbàdúrà fún Nàìjíríà? Ṣé kò yẹ kó o gbàdúrà fún àwọn ìyálọ́jà tí ọwọ́ agbófinró ti tẹ̀, tí wọ́n ti wà nínú ẹ̀wọ̀n àsàtijọ́ tó ń ṣe ṣó yìí? Ṣé kò yẹ kó o gbàdúrà fún wọn? Èèó, ẹ dúró sórí ilé ní. Stop coming for Lizzy Anjorin. Ẹ ní gbọ́. Stay on your lane. Ẹ ní gbà. Àwọn ìyá àti bàbá tí mo dẹ̀ ní nísìn, tí mi ò bá sọ̀rọ̀ èdè, wọ́n máa máa wá mi ní, "Lizzy, come and help us." Wọ́n tún ti mú sílẹ̀, wá help wa, ọmọ mi. Stay on your lane, you will not die. Leave Lizzy Anjorin, you will not answer. Ṣẹpẹtẹrì Gistlover, stay on your lane. Go and be tracking down your maga. Lizzy Anjorin tóun àtọkọ ẹ̀ ń talẹ̀ tó ń taṣọ ló fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tí wọ́n ṣe fẹ́ gbàdúrà fẹ́ẹ̀yàn méjì tí Jésù ò tí ì fi hàn ẹ́ pé ayé da epo sí aṣọ wọn? Why are you so interested in èèyàn méjì tó fẹ́ ṣàdúrà fún tí Jésù ò tí ì fi ràn wọn hàn ẹ́, tó dẹ̀ àbádọ́ ẹni tí Jésù ti fi ràn ẹ̀ hàn ẹ́ pé àwọn kan gbé epo dání tí wọ́n ń da epo sáṣọ àlà ẹ̀? So you are not interested nínú ẹni tí Jésù fi ìran ẹ̀ hàn ẹ́, but instead you are interested in àwọn new maga tí wọ́n máa lọ reveal ìṣòro wọn, phone number wọn, ilé wọn fún ẹ, tí wàá wá gbé fún Gistlover Tesabod, tí wọ́n máa fi continue new business nínú ọdún yìí.